Gbogbo ohun tá a bá tẹ̀sí lára ọmọ agbẹ̀sẹ̀ o. Yorùbá ní ọmọ tí bàbá bá bí tó bá gún bàbá rẹ̀ lọ́bi, àbóyin bàbá rẹ̀ ń ban ọ̀sá bàbá rẹ̀ ládàá, kò jẹ̀bi o. Ọmọ téèyàn bá bí ọ̀jẹ̀ hùwà ìpè ń túmọ̀ sí wípé gbogbo ẹni ọba tí ń bá ń dán fún, tí ń da fún, ó ní nǹkan kan tọ́lọ́run tara òbí tó tijú ẹ̀. Kódà òbí òun lè mọ̀mọ̀, kódà ń jọ́ mi ò lè jẹ́ bí ọwọ́ líle tóbi bá fi mú ọmọ lọ́lọ́run ó fi ṣàánú ọmọ. Àti láwọn òbí mi rí táwọn àtàwọn ọmọ wọn jà nítorí òkírun lọ́dọ̀ ọmọ ńjọ́ tí wọ́n bá yà pé òkírun yóò kó wàhálà wọn dájú ti pọ̀jù, wàhálà wọn àìmọye. Ó sì lè jẹ́ pé gbogbo bọ́n ṣe mú un pé kọ́rọ́ lọ́hùn sì yẹn lọ́padà bí oore fún lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n pọ́lọ́hún ó ṣe dáadáa fọ́mọ kan, kò wá ní jẹ́ pọ́lọ́hún wo nǹkan kan lára òbí. Òbí òun lè mọ̀mọ́ nǹkan òun o, ṣùgbọ́n àjọ ni iṣẹ́ òbí máa jẹ́ lára ọmọ láti kó. Aláàjì, aláàjì, ohun tí máa ṣẹlẹ̀ lọ́jọ́ alẹ́ téèyàn fi wá sunkún ọmọ, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí yín. Òjò tí máa rọ̀ lọ́jọ́ alẹ́ tí wọ́n pe káì, òjò ẹ̀sìn lọ́wọ́ àrọ̀ yìí, tarúgbó ara ó tún máa dààmú lérí àwọn ọmọ ẹ̀ pé ẹ dákun ẹ gbà òun, age of 40 òun lòun sì ń bọ́ àwọn ọmọ yìí, age of 50 ọ̀dọ̀ òun ni wọ́n sì tún ti ń gbowó oúnjẹ. Àwọn ọmọ kan kọjá, wọ́n go through rẹ̀ lọ́wọ́, kì í ṣe pé wọ́n ṣe lọ́hùn, Ọlọ́run sọlá ni o. Àjọ tí kálukú sì dání kó ohun tí ó wá ṣẹlẹ̀ tẹ́ sùúrù ọ̀pá dídà tí ó lájá tájọ́ ọ̀pá dídà tí ó lọ lọ́dẹ, àwọn ọmọ tẹ́ ń ti ń rí dáadáa rò tí ó máa di pé ìkáwọ́ mọ́rí pé rú kí lélẹ́yìí, kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yín kankan, kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọmọ làwa náà jẹ́ báwọn òbí, kò ní ṣẹlẹ̀ sáwa náà fóbi. We will recite some Quranic verses. A kà àwọn ayal Quranic kan láti fi gbàdúrà fún yín lè. Before we go there, behind every successful man, surely there must be a woman. So I heartedly appreciate our wife, and I bless you, I bless your kids, I wish you all the best, and I pray for you. May God Almighty continue to guide and guard you, protect you, see you through here and abroad. Wherever you find yourself, may favor and blessing find you and locate you. Wherever you go, any steps you take, may favor locate you. May blessing locate you. For the sake of respect and unwavering, untainted love you have for our brother, may God Almighty protect you. God will protect this family. God will protect this marriage. God will protect this home. The love shall keep increasing and the blessing shall keep increasing. La hawla wa la quwwata. La hawla wa la quwwata. La hawla wa la quwwata. I first thought my first visitation to your home will be in Spokane. But Alhamdulillah.
Alhamdulillah.
This man, oh, come on. He's a very good man.
Allah.
He's a very, very good man. He inherited, I believe he inherited that good behavior, manner, and character from his parents. He is just a wonderful man, highly supportive, highly dedicated, a moving train, someone that doesn't look back when he decide or determined to just, ó máa ṣe tiẹ̀. You just like, it will just do so many things like nothing happened. Like, I wish you all the best. And believe me, I'm coming to Spokane to see you guys. I'll come.
Inshallah.
Yeah, the program is on already. I'm coming to Spokane in Seattle, in Washington State.
Seattle.
Shakiru, orúkọ yín á máa ròyìn ni. Torí wípé ìmọ̀pẹ́ wà ní the meaning of Shakiru ni pé olùmọ̀pẹ́, ẹni tó tọrọ ẹ̀ tọpẹ́. Shakiru, ọ̀rọ̀ yín á máa tọpẹ́ ni. Ọ̀rọ̀ yín á máa tọpẹ́ ni. Ohun tí ó mú yín tẹ́ fi wá ọpẹ́ tì tó pé kí láti àfẹ́ mọ́ dúpẹ́ fún gan. Ṣé àpé kò sí ohun tó lè ṣẹlẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ dúpẹ́ fọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run mọ́ ní wa lára. Ìmáàmù ó pé ọpẹ́ kí ni? Ọpẹ́ kọ́ kí ló mẹ́mọ́ dúpẹ́ fún ládùn tọ́lọ́run ṣe fóun yìí? Ojú fọ́, etí di àgbọ̀nsàlẹ̀ adé pàkọ́, ẹ̀tún ní kẹlẹ́mi ọmọ gbà, ọpẹ́ kí ni ó fẹ́ mọ́ dú? Àwọn kan bẹ́ ń pò bẹ́ẹ̀, àwọn kan wà lónìí, ìnira ló jẹ́ kó mọ sọ pé kò sọ́lọ́hun, because wọ́n wo gbogbo ohun táwọn ń gbàdúrà fún, tọ́lọ́run bá wa ń bẹ ní kí ló dé tí ò ṣe.
Wọ́n wo gbogbo ohun táwọn ń sọ́ra, táwọn ń séra fún, wọn ò rí result. Ọlọ́run dẹ̀ fi sọ láwọn pé ọpẹ́ kí lẹ́ni Alájì, ẹ má sọ̀rọ̀ ọpẹ́ kankan, ẹ sọ ohun tóun fẹ́ dúpẹ́. Wọ́n máa ń pè ẹ bẹ́ẹ̀ tí ẹ dúpẹ́ kankan, ẹ dúpẹ́ ẹ̀mí. Ó pé kí láǹfààní ẹ̀mí òun tóun bá ti kú gan ṣe. In so many ways, people are going through a lot. Ṣakiru, ohun tẹ́ fi wá ọpẹ́ tì tàbí tẹ́ fi wá pé wọ́n ní dúpẹ́ ṣùgbọ́n wọn ò dúpẹ́ túláàsì ni, kò ní í ṣẹlẹ̀ sí. Ṣakiru, ẹ̀ ní dúpẹ́ túláàsì. Àfinú kan wá gbàdúrà fún yín lónìí. Ará Amẹ́ríkà jọ ní gbogbo wa, àdègbà tara wa. Ilé wọn lamẹ́ríkà ló yẹ kí n ti lọ kí wọn. Ó yẹ ká jọ lọ àti Mr. Niyi Abdulkadir Ibrahim, ó yẹ ká jọ wá ní January ni, because àjọ wà Maryland. So èmi wá lọ Canada àti ìyàwó mi, làwọn fi wá sí gbogbo bẹ̀ yẹn náà, dẹ̀ tún fi wá bá èmi ní ilé mi ní Dallas, ká tó wá tún jọ lọ Atlanta àti wọn làwọn fi wá. Èmi ò lè wá sí, but I'm still coming, and that's a promise and it shall be fulfilled. Mo rọ̀ wá gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀gá mi, ṣe rí ilé ayé yìí, what will be will be. Nothing can change the destiny. Reason why we have to get closer to God Almighty, we have to get attached, we have to pair ourselves with God, we have to merge ourselves with God, merge our belief, merge our steps, merge our movement every second. Never do away with God. Never depart yourself away from God. Get closer to Him through thinking, through amal, through your deeds. Get closer to God. Through your words, get closer to God. You can worship God anywhere in accordance as a Muslim. You can worship God in anywhere. Bá a ṣe jókòó yìí, a lè máa sin lọ́hùn, a lè máa rìn lọ nísìnyí, èèyàn á lè máa sin lọ́hùn lọ, torí máa máa ronú la ilaha illallah, alhamdulillah, subhana. So worshiping is a continuous process. You continue worshiping God, and that's how it is. Kí ni mo fẹ́ fàyọ̀ ni pé gbogbo òpó tá a bá wà, ẹ jọ̀ọ́, òpó Ọlọ́run, wa'tasimu bihablillahi jami'a, ẹ jáde òpó Ọlọ́run bá mú o. What God cannot do does not exist. God have power above everything. He possesses such power. Such mighty belong to him. He can do and undo. He is the greatest commander. Bọ́lọ́hún ṣe wá tó yẹn, wa huwa al-jamil, ọba tẹ̀rí ẹ, God is most beautiful. Ọlọ́run rẹwà gan. Yuhibbul jamal. Despite that God is most beautiful, yuhibbul jamal. He now loves anything that is beautiful. Ọlọ́run rẹwà, ó wá fẹ́ràn anything tó bá ṣe rẹwà. Tí ìwà èèyàn bá rẹwà nísìn, Ọlọ́run máa like ẹ̀. Tí ìṣe èèyàn bá rẹwà nísìn, Ọlọ́run máa like ẹ̀. Kódà nínú àwọn tí wọ́n nínú ọtọ́lọ́ ohun tó wọn Ọlọ́run ó fi sọ láńjọ àjínde, Ànábì Yusuf jẹ́ kan. Jamilul wajh, ó rẹwà lójú. Wọ́n á ní ọ̀rọ̀ Ọlọ́run níjọ́ náà, Ànábì Yusuf wà náà àwọn tọ́lọ́run ó pè ká ọ̀rọ̀ mi káwọn èèyàn ó lè fi yìn mí, torí kò sí ìjọsìn mọ́, kò sí ìjọsìn lọ́run. Ẹ gbọ́, ìjọsìn ò sí lọ́run mọ́, kò sí irun kíkí, kò sáwẹ̀ gbígbà, kò sí náfìlà, kò sí sàká. Ìyìn Ọlọ́run lógo nìkan àti ọpẹ́ dúdú ní sẹ́kù tí ọba ti dijú àjínde. No more worshiping, only praising and thanksgiving, only praising and appreciation to God Almighty only will only remain hereafter. Kò sí ìjọsìn mọ́, no more worshiping, but a máa yin Ọlọ́run, because tí ẹni tó wà àlìjánà bá rà àlìjánà báyìí, inú ẹ̀ máa dùn, á wá yin Ọlọ́run. Radiyallahu anhu wa raddu anhu. Ọlọ́run rẹwà gan. Tó Ọlọ́run bá wá ti ẹni tí bá wá ń ṣe anything tó bá rẹwà, Ọlọ́run máa wá like nǹkan yẹn, Ọlọ́run máa love nǹkan yẹn. Wọ́n wá ní ẹ̀rí ẹwà Ọlọ́run gẹ́gẹ́, jamaluhu, wọ́n pín sí kìsímù arba'atin maratib. Wọ́n pín ìrẹwà Ọlọ́run, wọ́n pín sí ọ̀nà mẹ́rin. Kí ló dé tọ́lọ́run fi rẹwà? Kí ni ẹwà Ọlọ́run? Wá jọ̀nà mẹ́rin. Jamalu zat, presence Ọlọ́run gan, Ọlọ́run rẹwà. Ìyẹn ló fi jẹ́ wípé bí onígbà bá ṣe pé gbá náà máa bá pè nínú ẹ̀mí ẹ̀. Tó bá gbà pé èèyàn rẹ̀ ní èèyàn rẹ̀ náà ni ẹ̀. Nínú ẹ̀mí ẹ̀, ìwọ náà máa mọ̀ pé bàbá wèrè ni ẹ o, bàbá wèrè náà ni ẹ o. Kódà káwọn èèyàn máa pè é ní nǹkan mi, wèrè burúkú ẹranko yẹn náà ni ẹ, because deep down in yourself you know yourself. So ẹwà àkọ́kọ́ Ọlọ́run ni pé jamalu zat, Ọlọ́run nínú ara rẹ̀ mọ̀ pé kódà bẹ́ẹ̀ yìn mí pé mo dáa, Jamalu zati, pé presence èmi Ọlọ́run, èmi gangan mo dá. Jamalu sifat, ẹwà Ọlọ́run ẹlẹ́ẹ̀kejì ni. Ọlọ́run rẹwà níbi oríkì ẹ̀. Gbogbo òkìtẹ́ bá fi kí Ọlọ́run, yóò mọ̀ bọ́ sí ẹwà náà ni. Tá a bá ní ọba pa ni, kí ló jẹ́ fọlọ́run? Ṣe àpò oríkì níbọ̀ tí ẹwà lọ́jẹ́ sókè èèyàn kan wá nísìnyí pé Aláàjì apani. Ṣe àwọn pé àwọn èèyàn tó bá ń jọ́jẹ́ bá kọ́kọ́ kí pé Aláàjì apani, Aláàjì aseni, Aláàjì apanilẹ́kún mọ́ wo bẹ̀, Aláàjì adaniláyérú, Aláàjì àwòtọ́ ẹ̀ ṣe pé ẹ̀kọ́ wò pé ah, irú Aláàjì wo ni? So tá a bá dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní kí Ọlọ́run pé ọba pani, ọba yéni, ọba ṣègbà, ọba jíni, ọba múni, ọba, yóò sì máa rẹwà, yóò sì máa bọ́ lọ́hùn mu pé a mọ̀ pé ọba tó lè fi òjò húlé, ọba tó lè fi òjò húgi, ọba tó lè fa tẹ́ ṣe àì kí wọ́n á sọ fẹ́ nìkan ní sí pé o lè fọwọ́ wọlé, o lè fọwọ́ à ẹ̀ pa máa ní irú rádàdà wo ni eléyìí. Ẹ wá wo sèfáàtì yẹn, Ọlọ́run rẹwà níbi ẹ̀yìn ẹ̀. Ẹ máa rí i pé ihun tá a máa fi yan Ọlọ́run yẹn, tí wọ́n bá fi eléyìí yin èèyàn níjọ́ mi, alágbádá náà, à ṣé àwọn akọ́kọ́ wò pé alágbádá náà kẹ̀, but ó sì rẹwà nù yẹn Ọlọ́run, ó sì bọ́ lọ́mù. Olúwa mi tó wá ní jamalul if'al, èmi Ọlọ́run rẹwà níbi ìṣe mi, àrà tí mo bá, nǹkan tí mo bá ṣe, ẹwà ni mo fẹ́ mú jáde bẹ́ẹ̀. Ọlọ́run mú ẹwà jáde lára yẹ̀pẹ̀. A ní amọ̀, a ní ilẹ̀ pa, a ní ilẹ̀ dú, a ní yangi, a ní ẹrọ̀fọ̀, bẹ́ẹ̀ la sì ní desert. Ilẹ̀ ni. Tẹ bá dẹ̀ wo bọ́lọ́run ṣe dá yẹn, ẹ bẹ̀rẹ̀ dẹ̀ máa rí ẹwà nínú iṣẹ́ Ọlọ́run. Black is beauty. Tẹ bá wo ènìyàn dúdú nínú iṣẹ́ Ọlọ́run, ẹ rẹwà. Bẹ bá wo ènìyàn funfun nínú iṣẹ́ Ọlọ́run, ẹ rẹwà. Bẹ bá wo àwọn àyìnrín, ẹ rí ẹwà ẹwà. Tẹ bá wo àwọn Chinese, báwọn ṣe tún rí, Chinese yàtọ̀ sóyìnbó, ó yàtọ̀ sí Korea, Arab yàtọ̀ sí wọn. Ẹgẹ́tì bí àwọn Sudanese ṣe rí, ó yàtọ̀ sí báwa Yorùbá ṣe rí. Bí àwọn Zambia àti Gambia, àwọn máa dúdú gan, àwọn dúdú pátápátá. And ẹ dẹ̀ máa rí ẹwà Ọlọ́run yẹn, not to talk of coiling of our hair, bí irun wa ṣe máa rí, bí irun òyìnbó mi ṣe rí, ẹ rí ẹwà. Kódà kọ́ mọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run ní jamalul if'al, ìṣe mi, nǹkan tí n bá ṣe báyìí máa rẹwà. Ẹwà Ọlọ́run hàn lára ẹlòmíì tó sanra, yóò hàn lára ẹlòmíì tó lẹ̀pa, níbi gíga, níbi kúkúrú, ká má ti sọ níbi omi, ká má ti sọ níbi àwọ̀ àwọn kọ́lọ̀, ká má ti sọ ẹwà Ọlọ́run níbi èdè tèmi ń sọ, tẹ́yìn ń sọ. Lọ́dọ̀ àwọn kan tó bá gbọ́ Yorùbá tí ń sọ yìí, ìsọkúsọ ni, kò tiẹ̀ lè yé wọn. Wọ́n mọ̀ pé kí ni wọ́n máa ń wí, táwọn náà mọ̀ sọ léde wọn, táwọn náà pé kí ni wọ́n ń wí. Bẹ́ẹ̀ tẹ́ bá wo kí ni ẹ máa rí pé ṣé Ọlọ́run rẹwà, because later at the end, tẹ́ bá kókó ẹ máa pé Ọlọ́run máa wà lágbára o, ó gbọ́ Chinese, sọlọ́run tó tiẹ̀ gbọ́ èdè inú ọkàn. Ẹ máa rí pé ẹwà ni. Ẹ wo ohun tá a fi ń ṣe aṣọ, ẹ wo òwú, ẹ wo ṣé Ọlọ́run kẹ́, ẹ wo ẹwà, ẹ wo ibi tí wọ́n ti ń ṣe àwọn náà electrics yìí. Wọ́n mú àwọn energy iná yìí, wọ́n mú àwọn míì jáde lára atẹ́gùn. Wind ni wọ́n fi ń generate nọ́mbò míì, omi náà fi generate nọ́mbò míì, coal náà fi generate nọ́mbò míì, oòrùn solar ni wọ́n fi generate nọ́mbò míì. Ẹ máa wo gbogbo ẹ̀dẹ̀, máa rí pé Ọlọ́run rẹwà. A ní omi tó ń sàn, a ní omi tó ń sun, a ní omi tó ń rọ̀, a ní omi tó yẹ pé ẹ gbẹ́ kòtò kẹ́ tó kàn ni. Nígbà míì taste gbogbo ẹ̀dẹ̀ yàtọ̀. A ní òkun, a ní ọ̀sà, wọ́n á fẹ̀gbẹ́ kanra wọn ní wọnú ara wọn. Tẹ́ bá wo, ẹ rí pé Ọlọ́run rẹwà. Tẹ́ bá wo òṣùpá, tẹ́ wo òrùn, tẹ́ wo ìràwọ̀, ẹ rí pé Ọlọ́run rẹwà. Tẹ́ bá wo ọ̀sán, tẹ́ wo òru, ẹ rí pé Ọlọ́run rẹwà. In everything tẹ́ bá wò lọ, ẹ máa rí pé Ọlọ́run. Ká máa ti sọ àwọn bíi shajarat, àwọn igi, wasamarat, àwọn èso, so many ways. Tẹ́ bá wo, ẹ máa rí pé Ọlọ́run rẹwà. So ẹni ọba lọ́lọ́run ò sí, Ọlọ́run ní òfin rẹ̀ hàn, tàbójú rẹ̀ fọ́ láti mọ̀ Ọlọ́run, because yadharu min shay'in ala shay. God show himself in everywhere. Ọlọ́run ní ẹwà òun ó hàn níbi iṣẹ́ ọwọ́ òun. Wọ́n á ní kí ni ẹlẹ́ẹ̀kẹrin tí ó prove pé Ọlọ́run rẹwà? Ó wá jẹ́ jamalul asma, orúkọ Ọlọ́run dáa. Protect your name. Orúkọ tá a rí yẹn, ó sàn ju wúrà àti fàdákà lọ. Béèyàn pé Ọlọ́run ló kọ tí èsì tọlọ́run, Ọlọ́run mọ̀ pé ó kọ òun dáa. Wọ́n ní ta ni ọ́? Ó ní Allahu Latifu bí ìbádìí, ó lè bímọ láláàánú. Orúkọ ẹ̀ ní orúkọ mi dáa.
So dídá orúkọ Ọlọ́run yẹn ni wọ́n fi ní òkè kí ló fi dálé ayé ọ̀rọ̀, kí lọ̀rọ̀ tọ́lọ́run sọ, orúkọ ẹ̀ ló pè sí nǹkan. Innama amruhu iza arada shay'an an yaqula lahu. Tọ́lọ́run bá fẹ́ kí nǹkan ó ṣe, yọkàn pé ìwọ jẹ́ bẹ́ẹ̀, because ó ní nínú àwọn orúkọ rẹ̀ tí nǹkan jẹ́. So orúkọ Ọlọ́run dá ìyẹn ló fà náà fi sọ pé ẹni yòówù tó bá lè wí orúkọ Ọlọ́run tó ní la ilaha illallah, man qala la ilaha illallah muflihu, wọ́n lẹ́ni ó bá wí la ilaha illallah muflihu, wọ́n ní yóò ṣe oríire. Ta ni jẹ́ la ilaha illallah? So ìrẹwà ni yóò kó bá wa láyé, yóò kó bá wa láyé àmọ́. So I want to everyone to take one or two lessons from here pé God is most beautiful and God is everywhere. God is watching, God is listening, God is seeing. Ó rí gbogbo wa, ó mọ̀ wá, ó mèrò ọkàn wa. Tí nǹkan kan ò bá ti ṣe, fi ẹwà rẹ̀ bẹ́. Inna Allaha jamil yuhibbul jamal. Ọlọ́run rẹwà, Ọlọ́run dáa gan o. Ọlọ́run kì í fẹ́ kí nǹkan bàjẹ́ àfi tẹ́dá bá ti hùwà ìpè. Owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yẹn, ó dáa, ó yẹ ẹwà ní yuhibbul jamal. Ọlọ́run fẹ́ràn kí nǹkan máa dáa lọ. So anybody tó bá notice irregularity or imbalancing in their affairs, ẹ bẹ̀ Ọlọ́run. Ọlọ́run kì í bà nǹkan jẹ́ àfẹ̀dá tó bá ti hùwà ìpè tọ́lọ́run fún lẹ́san. Ẹ̀san ní máa jẹ́ ọ̀dà wíwá pé téèyàn bàjẹ́, Ọlọ́run yìí bà tẹnìkan jẹ́. Tẹ̀sán bá dé, Ọlọ́run á dẹ̀ fún yàn l'opportunity bóyá ó máa change, bóyá ó máa túbá. Ẹ̀san yẹn ló máa jọ wíwá pé tiẹ̀ bàjẹ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni tètè change lẹ́ni. Ọlọ́run kì í bà ohun tó dáa jẹ́. Inna Allaha jamil yuhibbul jamala. God is most beautiful and he loves beauty things in any way. N tó bá dáa, tó rẹwà, Ọlọ́run fẹ́. Ọlọ́run o, ìwọ ló dá wa, o mọ̀ wá, o mọ̀ wá. A wà nílé ajé ní fújà lẹ́nu. Mo wà pẹ̀lú àwọn òbí wọn, mo wà pẹ̀lú ìyàwó wọn, mo wà pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wọn, mo wà pẹ̀lú àwọn dádì wa. Àwa náà wá, àwọn ọ̀rẹ́ wa mí náà máa tó tún dé lónìí. Tá a jókòó yìí, jẹ́ ká mọ rántí òní sí rere. Lónìí jẹ́ tá a jókòó yìí, Ọlọ́run, jẹ́ ká mọ rántí òní, ká mọ fi yàn ológo. Lónìí tá a jókòó yìí, Ọlọ́run, jẹ́ ká mọ rántí òní, kí ni wọ́n máa dùn. Jẹ́ kí òní ó jẹ́ àkọsílẹ̀ ìtúsílẹ̀ fún oníkálukú wa ní gbogbo ibi tí ìdè wà, gbogbo ibi tí ìdè wà nú ayé kálukú wa, kò ní máa jẹ́ àmì àti àṣẹ ìtúsílẹ̀. Kẹ́mi wa ó gùn kálá láàfíà. Ọ̀là la ilaha illallah Muhammad rasulillah. Àmọ́ àwí la ilaha illallah 12, torí ohun tí wọ́n fún wa ni pé man qala la ilaha illallah muflihun. Wọ́n lẹ́nu tó bẹ wí la ilaha illallah máa ṣoríire. Wọ́n ló tiẹ̀ ti ṣoríire ni. Ìwọ Ọlọ́run, Ájì Sakiru, àjókòó lọ́dọ̀ yín lónìí, àjókòó lamẹ́ríkà, ilé yín là kàn tí wà ìjókòó ti pa á kọ̀dà, but first time to be here. Pẹ̀lú ògo Ọlọ́run bá, láàrin ọdún ìsọdún tí ń bọ̀, mò ń tún bọ̀ wá bá yín sílé mi. Njọ́ tá a sí eléyìí, mi ò wà available, I wasn't around, you remember. Kọ́dún yìí tó tún wá kolẹ̀ sẹ́rí bí lè ṣe dáa tó yìí lọ́ ọdún yìí kó tó parí, mo tún máa wá bá yín sí mi tó máa dájẹ́lé lọ. Atọ̀rọ̀ bẹ́ẹ̀, ó sì ti rí bẹ́ẹ̀. Abéèrè bẹ́ẹ̀, ó sì ti ṣẹ bẹ́ẹ̀. Àrísìkí tó máa fi ṣeé ṣe, Ọlọ́run á dà lé lọ. Ètò tó máa fi ṣeé ṣe, Ọlọ́run á dà lé lọ. Kò wá ní í ṣe àwọn oore tá a bẹ lọ́run fún pé kó máa bọ̀ yìí, kò ní ṣe ní oore dé ẹ̀mí pin. Àrísìkí àti ìfẹ́ràn tẹ́ fi tọ́jú àwọn òbí yín jù báyìí lọ, Ọlọ́run dà lé lọ. Kò sí ohun tóbi jẹ lára ọmọ tó pọ̀ jù. Ó ti wá pọ̀ jù báyìí. Lópin ìgbà tí òbí bá ń sin bẹ láyé, gbogbo ohun tí ń bá ń jẹ lára ọmọ, oore rẹ̀ náà ni. Ohun tẹ́ tún fi lè ṣe fún wọn jù báyìí lọ, tí inú wọn ó tún fi dùn dọ́jọ́ owó dọ́jọ́ alẹ́, Ọlọ́run ó tún dà lé lọ. Ọlọ́run ọ̀wá ní jí ó nira fún yín láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ní òní lára láti náwó àánú sáwọn òbí ẹ̀. Ẹ ọlọ́mọ ṣe mí bẹ́ẹ̀ o. Ọmọ tí ó wà pé bí ìyá bá lè kú kó kú, bàbá bá lè kú, à Ọlọ́run o, mọ̀ ṣe mí lọ́mọ tí ò ní láàánú òbí. Ohun tí ń sì fi ṣàánú àwọn òbí mi yẹn, dà á lé mi lọ́wọ́. Bọ́ bá dà á lé mi lọ́wọ́, má jẹ́ onira mi láti fi ṣe fún wọn. Má ṣe àwọn ọmọ mi lọ́mọ aláìláàánú fẹ́mi náà. Change ìwé tiẹ̀ náà, bóyá àánú àwọn òbí rẹ tó ní àánú girlfriend wá gbọ́dọ̀ tún ju tòbí èèyàn lọ lọ́kàn èèyàn. Báwo ni àti support obìnrin àlè àbí ọkùnrin sí wàá gbọ́dọ̀ tún wúwo lẹ́mìí ọmọ ju àwọn òbí ẹ lọ? Ẹ dákun, ẹ jẹ́ kálukú yípo bí ọba kù sí. Ajisakiru ń ti ń da yọmọ dá sí. Ẹ wá ní rí wàhálà, ẹ ní rẹjọ́, ẹ ní rákòbá. Mo wà ń bí lónìí, mo wá bùkún yín pẹ̀lú àdúrà, kí bùkún ọmọ bá yín, kí ọlá ọmọ bá yín. Láìpẹ́ ìkan ó pè wá pẹ̀lú ìdùnnú pé mo wá fẹ́ kẹ́ ẹ tún wá bá mi gbé àdúrà kalẹ̀, wá bá mi dúpẹ́, torí mo wá ṣàdúrà níbi ilé ni. Mo dẹ̀ tún wá visit yín for the first time nílé tuntun yìí tá a wà ń bẹ̀ yìí. À tún bọ̀ wá sí mi. Àwọn ọmọ yín ò ní kú, wọn ò ní nù. Àwọn ọmọ tèmi àti wa náà ò ní kú, wọn ò ní nù, wọn ò ní gọ̀, eré wọn ò ní burú, wọn ò sì ní yọ ọmọkọ́mọ. Àwa náà ò ní kú mọ́bí lójú. Ọlá Al-Qur'ani al-Azim. Àwì la ilaha illallah 12, àwa kà Fátíà mẹ́ta lẹ́yìn.